Sí orí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ Live TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó ta lẹ́nu, ọmọ tó ṣàtàṣàtà. Lẹ́nìí, àwọn máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lórí ètò yìí, tá a máa ń sọ̀rọ̀ lórí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín? Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò tèmi? Ṣé rọ́ ni, ṣóòótọ́ ni? Gbogbo bó ṣe jẹ́ la máa ń gbé sí yín létí, tá a máa ń gbé yín débẹ̀, tá a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lónìí, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, mò ń bọ̀ náà.
Ọba lọ́nà, ọba lẹ́yìn, ọba lọ́jọ́ ayé gbogbo. Mo pè ẹ́, èmi Ẹ̀bùn Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, mo wá pè ẹ́, mo wá sádìẹ́. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ ní. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀.
Ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́, ẹ káàbọ̀ padà sí orí ètò yìí. Ha! Hey! Hey! Ha! Hey! Ẹ mọ̀ wò pé kí ló. Hey! Ah! Ẹ mọ́ wọ̀lú ẹ̀yin èèyàn mi. Eléyìí ṣó mi lọ́wọ́, eléyìí pọ̀. Ọ̀rọ̀ àgbà òṣèré Ẹ̀bùn Olóyèdé tí gbogbo èèyàn mọ̀ sí Ọláìyá Igwe. Ọ̀rọ̀ yìí mà ló ń dẹ́rìn pa mí, ẹ̀yin èèyàn mi o. Torí a rí àwòrán kan láìpẹ́ yìí tá a rí bàbá wa Ẹ̀bùn Olóyèdé ní ibi omi, alágbálúgbú omi, tí wọ́n dẹ̀ wà ní ìhòòhò ọmọlúwàbí, tí wọ́n ń ṣàdúrà, wọ́n ké pe Elédùmarè lórí ọ̀rọ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń gbèrò láti díje fún ààrẹ orílẹ̀-èdè yìí ní ọdún tó ń bọ̀, 2023. Àwòrán yìí jẹ́ nǹkan tó ti jà rìnrìn káàkiri, tó ti mú ọ̀rọ̀ jáde lóríṣiríṣi pé ah ah, nígbà tẹ́mi gan rí àwòrán èmi gan wò pé àbí bàbá wa ń ṣeré tíátà ni, àbí wọ́n fẹ́ ṣe fíìmù, torí eléyìí pọ̀ o. Àwọn èèyàn kan sọ pé ah, kí ni nǹkan tó lè fà tó fi lè ṣerú nǹkan báyìí? Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ rí bàbá Olóyèdé bíi èèyàn tó jẹ́ kí wọ́n jẹ́ èèyàn, ẹ mọ̀, àgbà òṣèré ni wọ́n ní ilẹ̀ Yorùbá wa níbí báyìí, tó jẹ́ pé àwọn èèyàn wò wọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà, tó jẹ́ pé àwọn ló yẹ kó máa tọ́ àwọn ọmọdé sí ọ̀nà pé nǹkan báyìí ó kù díẹ̀ káàtó, àbí nǹkan báyìí ó dáa, àbí nǹkan báyìí kò dáa. Èmi wá lérò pé kí wá ní ìdí tí wọ́n fi lè ṣerú nǹkan báyìí. Ní àìpẹ́ ni a dẹ̀ rí àwòrán fídíò kan tí wọ́n ṣe, tí wọ́n sọ pé àwọn ìdí báyìí làwọn fi ṣe nǹkan táwọn ṣe.
The reason why I did it, I was asked to stand up and to go and do it spiritually. I slept. I am very, very, I have a gift of revelation by Almighty God. At times, I see what God plans for me ahead before it happened. I was sleeping that day and the voice came to me and said, "Please stand up. You said you love Asiwaju and he has been assisting you." I said, "Yes." "Stand up, go and do this, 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 this for him."
Ó nígbà kan rí tí ara àwọn ò yá, tó jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ bí ọ̀rẹ́ sáwọn, àwọn ọ̀rẹ́ nìkan kan, àbúrò wọn, àwọn pe ọ̀rẹ́ àwọn kan, tó jẹ́ pé lẹ́yìn ìgbà náà àwọn ò gbọ́ nǹkan kan. Ìyàwó bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu ló dìde, ló jí gìrì sáwọn pé ah, ẹ Olóyèdè ò gbúdọ̀ kú o, Ọláìyá Igwe ò gbúdọ̀ kú o, ẹ gbé wọn lọ sí ilé ìtọ́jú báyìí báyìí, kẹ́ lọ máa tọ́jú wọn. Wọ́n tún béèrè pé ṣán ní visa láti lè gbé wọn lọ sí ìlú òyìnbó fún ìtọ́jú tó péye. Nínú ọ̀rọ̀ tó wá sọ yìí, wá jẹ́ kí n rí pé lóòótọ́ nǹkan téèyàn ń torí ẹ̀, torí wọ́n ní ẹni tó bá gbàgbé olóore kò ní rí ìmí ìgbà, àbí báwo la ṣe ń sọ ẹ̀yìn èèyàn wá? Bẹ́ẹ̀ ni èmi lérò pé èrò wọn láti ṣe irú nǹkan báyìí, èrò tó dáa ni pé ah, ẹni yìí olóore mi ni, ẹni tó gbà mí là lọ́wọ́ ikú ni. Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ yìí ṣé kò ti wá pọ̀ ju nǹkan tó wà ńlẹ̀ lọ? Torí kéèyàn tó ṣe adúrú nǹkan bẹ́ẹ̀, ah, fídíò yẹn gan, ah, ó lágbára o. Àwọn soundtrack oríṣiríṣi ló tún wà bẹ́ẹ̀ wò pé ah.
Bàbá dìdí jókòó pé sẹ́ àwọn fẹ́ ṣe kinní yìí ní ìṣe tó máa ṣe pé gbogbo èèyàn gan máa rí pé ah, wọ́n dìdí ṣe ni, wọ́n dìdí bọ́ra tì láti ṣe ni. Nítorí ah, ó dà pé wọ́n fẹ́ gbé lọ sí Netflix standard báyìí ni. Lórí àwọn camera movement, àwọn effects, àwọn sound effects oríṣiríṣi bí ìgbà tára bá ah, wọ́n dìdí ṣe ni. Wọ́n mọ̀ pé ah ah, wọ́n mú ní kékeré rárá o. Ọ̀rọ̀ yìí tí wá jẹ́ nǹkan tó ń jà rànrìn láàárín, kò ń ṣe láàárín àwọn èèyàn nìkan, láàárín àwọn ẹlẹ́gbẹ́ òṣèré wọn náà. Ọ̀rọ̀ yìí ti ń jà rànrìn débi pé àwọn kan ti ń sọ pé kán ban Nollywood, kán má jẹ́ káwọn èèyàn kan ṣeré tíátà mọ́. Ṣé ọ̀rọ̀ yìí ṣó ti wá tó nǹkan tí àwọn máa sọ pé káwọn èèyàn má ṣeré tíátà mọ́ ni? Èmi lérò pé bàbá Ọláìyá Igwe wọ́n dá dúró láti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí ni. Kò ṣe pé bóyá wọ́n fi ṣe eré àgbéléwò àbí bóyá wọ́n parapọ̀ mọ́ àwọn tọ́jọ́ ń ṣe eré àgbéléwò láti ṣe. Wọ́n pinnu láti ṣe eléyìí lọ́wọ́ ara wọn ni. Ní àtàrí eléyìí, mo lérò pé àwọn èèyàn tó ń sọ pé àwọn tó ń ṣe eré àgbéléwò àbáwọn olóṣèré tíátà kọ́ má jẹ́ kó ṣeré mọ́ torí nǹkan báyìí. Rárá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. So tá a bá fẹ́ sọ̀rọ̀, ká má kó wọn pọ̀ pé àwọn tó ń ṣeré tíátà, àwọn tó ń ṣeré tíátà ọ̀tọ̀, bàbá Olóyèdé pẹ̀lú nǹkan tó ń ṣe yìí ọ̀tọ̀. Àbí báwo lẹ ṣe rí sí ẹ̀yin wọn? Gbogbo nǹkan tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Ṣé bọ́ ẹ ṣe yẹn, ṣé ó tó nǹkan téèyàn ń ṣe, bóyá olóore èèyàn ṣe nǹkan fún yàn, ṣé ó tó láti wá ṣàdúrú nǹkan báyìí àbí kò yẹ kó le tó báyìí? Kí lẹ lérò sí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
Orí kó di president orílẹ̀-èdè Nàìjíríà, ìyà tó ń jẹ wá, ìwọ Ọlọ́run wá ká gbogbo ìyà yìí kúrò. Mo dìídì wá, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn, mi ò lè wo lè wo wo lè wo wo lè wo wo gẹ́lẹ́gẹ́lẹ́. Ọlọ́run ọba o, torí Bọ́lá Ahmed Tinubu mo ṣe wá pè ẹ́. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Má jẹ́ kójú tì wá, má jẹ́ kójú tì Àkànbí, Àkànbí ọmọ olódò jẹ.
Aṣọ lọ́wọ́ mi, ọwọ́ àlọ́ ya aṣọ, wọ́n á ń jáṣọ mọ́ ìyá tèmi lára.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ àwọn olóṣèré tíátà yìí náà ni a ṣì wà. Ọ̀rọ̀ kan la gbọ́ láìpẹ́ yìí lẹ́nu ọmọbìnrin Àwáwò Ọmọlára tó jẹ́ ìyàwó Ọláníyì Àfọ̀njá tí gbogbo wa mọ̀ sí Sanyẹ̀rì, tó jáde lórí ẹ̀rọ ayélujára Instagram, tó wá sọ pé kí àwọn èèyàn kan jọ̀ọ́ kí wọ́n mọ irú ọ̀rọ̀ tó máa máa sọ sí òun nípa ìgbéyàwó tó wà láàárín òun àti Sanyẹ̀rì. Ó jẹ́ ká mọ̀ wípé òun àti Sanyẹ̀rì àwọn ò sí papọ̀ mọ́ fún ó lọ bí ọdún 9 báyìí tí àwọn ò ti jọ sí papọ̀ mọ́ gẹ́gẹ́ bí lọ́kọláya, ṣùgbọ́n àwọn pinnu láti wà papọ̀ gẹ́gẹ́ bí òbí sí àwọn ọmọ àwọn, láti lè rí dájú pé àwọn pawọ́pọ̀ láti tọ́jú àwọn ọmọ, láti tọ́ àwọn ọmọ àwọn dàgbà. Eléyìí túmọ̀ sí wípé àwọn kì í ṣe ọkọ àtìyàwó mọ́ o, ṣùgbọ́n àwọn dúró papọ̀ gẹ́gẹ́ bí òbí fún àwọn ọmọ àwọn. Ó wá ń sọ fún àwọn èèyàn pé kó jọ̀ọ́ kí wọ́n fi tiwọn ṣe tiwọn, kán má dá sí ọ̀rọ̀ ìgbésí ayé òun. Òun ò ń ṣẹni tó máa ń gbé ọ̀rọ̀ òun wá sí orí afẹ́fẹ́ àbí orí ẹ̀rọ ayélujára. Ó dẹ̀ nídìí tóun ṣe fílẹ̀ bẹ́ẹ̀ ní pé ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú ó pé òun ju kóun máa gbé ọ̀rọ̀ òun káàkiri sí orí ẹ̀rọ ayélujára lọ káwọn èèyàn máa bá òun dá sí i. Eléyìí wá jẹ́ nǹkan ìyàlẹ́nu torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ò mọ̀ bóyá òun àti ọkọ ẹ̀ Sanyẹ̀rì wọ́n ti fira wọn sílẹ̀ o. Àwọn èèyàn ti sọ pé àà, ṣé lóòótọ́, báwo ló ṣe jẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n èmi lérò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nínú nǹkan tí ọmọbìnrin yìí sọ. Àwọn mìíràn wà tó jẹ́ pé tí wọ́n bá ti táwọn àtọkọ wọn bá ti fira wọn lẹ̀ báyìí, ariwo ni lọ́tùn, ariwo ni lósì. Bọ́ ṣe ń bọ́ sórí Facebook, wọ́n bọ́ sórí Instagram, wọ́n bọ́ sórí Twitter, wọ́n máa sọ oríṣiríṣi tó jẹ́ pé gbogbo ilé ló máa mọ̀ nǹkan tí wọ́n sè tí ilé fi jó. Ṣùgbọ́n ọmọbìnrin yìí ó jẹ́ ká mọ̀ pé òun ní tòun àti bàbá ọmọ òun ìyẹn Sanyẹ̀rì, àwọn ò fẹ́ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ò fẹ́ gbogbo ariwo nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wo títorí àwọn ọmọ wọn. Mo gbàdúrà pé kọ́lọ́run ọba lọ́jọ́ èní kó bá wa dá àwọn ọmọ náà sí. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn náà ká kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ àwọn ẹni yìí pé kò ń ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé èèyàn náà ni èèyàn máa ń gbé wá sí orí ẹ̀rọ ayélujára. Lóòótọ́ ó wà fún pé ká ṣẹ̀fẹ̀, ká rẹ́rìn-ín, ká dánú ara wa dùn, ká tajà, tá bá lájà tá ń tà, ká polówó ọjà, ká polówó iṣẹ́ wa. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti ń di ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ara èèyàn, Mo lérò pé kò ṣe gbogbo ẹ̀ ló yẹ ká máa gbé wá sí orí afẹ́fẹ́ káwọn èèyàn máa bá wa dá sí.
Ní ọ̀sán yìí, rántí tọ́ ẹ pọ̀, rántí dáadáa kí n lọ jẹ ní ọ̀sán èlò lọ́nà.
Ẹ wo, ọmọ tó bá ń jẹun ò ní ru ṣẹ́yìn yóò jẹun ọ̀sán ni.
Wọ́n ní o jẹ́ olóògùn ni, wọ́n ní ojú nù ó lẹ́ran díẹ̀ wà ń bẹ̀ ojú mọ̀lẹ́ ẹ̀ kúrò lọ́tí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nkechi Blessing àti ọmọkùnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ ìyẹn Honourable Falẹ́gàn ni àtúgbédé báyìí o. Ó ṣẹlẹ̀ wípé a rí àwòrán kan láìpẹ́ yìí níbi ayẹyẹ Queen Moremi Àjàsorò tí wọ́n ṣe nílé Ifẹ̀, tí ọmọbìnrin Nkechi Blessing náà dẹ̀ jẹ́ ara wọn tí wọ́n wà ní orí ìkàlẹ̀. Gbogbo wa la mọ̀ pé Nkechi Blessing jẹ́ èèyàn kan tó máa ń ṣọ̀yàyà, tó máa ń ṣeré, tó máa ń jó, tó jẹ́ pé gbogbo ibi tó bá wà báyìí ó máa ń be happy iṣẹ́ tí wọ́n ẹ̀hẹ́n, ó máa ń ṣe títí ẹ̀ kí gbogbo èèyàn mọ̀ ni. Ó wá ṣẹlẹ̀ wípé ó ṣàǹjó ń dárayá nínú àwòrán tí a rí yìí ní ọmọkùnrin Honourable Falẹ́gàn ni wọ́n wá kọ nǹkan sí orí ẹ̀rọ ayélujára tí wọ́n pé wèrè dùn wò ṣùgbọ́n kò ṣeé bí lọ́mọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa, àwọn tí wọ́n bá ṣe máa mú gbogbo ẹ̀ tán máa mú tán máa já gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn làwọn á sọ pé àá, kí ló ṣẹlẹ̀ tí ò fi ọmọbìnrin yìí lọ́rùn sílẹ̀, àti pé ẹ̀yin méjèèjì ẹ ti jọ lọ, oníkálukú ti lọ ń lo ẹ̀, jẹ́ kó máa ṣe tiẹ̀ bó bá ṣe mọ̀ ọ́ ṣe, tó bá jẹ́ ijó ló fẹ́ máa jó láti máa fi dára, ẹ fi sílẹ̀, ó ti lóun ṣe mọ́, òun náà dẹ̀ ti lóun ò ṣe mọ́, ẹ jẹ́ kó oníkálukú máa lọ́ ń lo ẹ̀, ẹ̀yin ẹ kọjú mọ́ ilé ayé yín, kó ọmọbìnrin náà kó kọjú mọ́ ilé ayé tiwọn. Àwọn kan tí wọ́n ń sọ pé à ẹ ọmọkùnrin yìí àbí ó sì nífẹ̀ẹ́, àbí ó sì nífẹ̀ẹ́ Nkechi Blessing ni, torí ó dàbí pé kò fẹ́ jáwọ́, kò fẹ́ jánu lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ gbọ́, kí lẹ̀yin èèyàn wá rí sí i? Báwo ni ọ̀rọ̀ yìí, báwo ló ṣe jẹ́ létí tiyín? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lérò, ẹ máa gbé sí mi létí ń bẹ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.